Àwọn ẹlòmíín náà máa ń pẹ́, "Ah, lágbájá ni wọ́n ń bú." Kò sẹ́nìkan tó bú ẹnìkan, èmi ò tiẹ̀ ráyè èébú.
Alhamdulillah.
Èyí tí mò ń rán pọ̀ ju ní tó wà ńlẹ̀, ó ju ọ̀rọ̀ à ń búyàn lọ. Àmọ́ ọ̀rọ̀ tó bá jọ mọ́ yẹn, pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ni.
Ọ̀rọ̀ tó bá jọ mọ́yàn pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ni, kì í ṣe èébú.
Àá. Ta ni wọ́ tí wọ́n ń bú ọ?
Ta nìwọ tí wọ́n ń bú ẹ?
Tó kí sì ni wọ́n ṣe?
Kí sì nìwọ ṣe tó fi mọ̀ wípé ọ̀rọ̀ tán wí yẹn wọ́n ni wọ́n ń bá wí?
Ṣé ó jọ ẹ́ ni?
Ṣójọ ẹ́ ni?
Ah. Tí ò bá jọ ẹ́, rọra dákẹ́ tiẹ̀ kó rọra máa lọ.
Tí ò bá ti jọ ẹ́, máa bá tiẹ̀ lọ káwọn náà máa Àmọ́ tó bá jọ ẹ́, Pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ni.
Àmọ́ tó bá ti jọ ẹ́, pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ nìyẹn. A ti nà ń pọ̀pá gbá.
A ti nà ń pọ̀pá gbà.
Ó wá ta bẹ́ẹ̀.
Ó wá ta bẹ́ẹ̀.
Ó ti kọjá nǹkan tó lè tún ṣe nìyẹn.
Ó ti kọjá nǹkan tó lè tún ṣe yẹn.
Ah, àbí? Nípa bẹ́ẹ̀. Àwọn wòlíì Ọlọ́run, tá a bá sọ̀rọ̀ wòlíì, àwọn nǹkan téèyàn gbọ́dọ̀ mọ̀, kìí ṣe kó kàn jí láàárọ̀ kó máa pe ẹnìkan pé, "Ah, ó ti di wòlíì." Gbáàtú ẹ̀yọ̀ nìyẹn. Wòlíì ṣe gbáàtú ẹ̀yọ̀.
Wòlíì kì í ṣe gbàtú ẹ̀yọ̀, wọ́n ń ṣiṣẹ́ gidi, tí wọ́n rìn gidi, tí wọ́n fa tẹ̀sùbá, tí wọ́n ṣàdúrà gidi.
Kódà ó lè má fa tẹ̀sùbá.
Kan tó di wòlíì Ọlọ́run, ó lè má fa tẹ̀sùbá, tọ́lọ́run ó sì ṣàlẹ́ṣà.
Bẹ́ẹ̀ni.
Àwọn ànábì náà máa ń lọ jẹ́jẹ́ ara wọn, tọ́lọ́run ó kàn pè pé yá mo ṣe é lànábì. Àmọ́ wòlíì, èèyàn kan lè sùn kó jí láàárọ̀ ọjọ́ kan kó ló di wòlíì.
Òun kọ́ ni ó tiẹ̀ sọ bẹ́ẹ̀.
Òun kọ́ ni ó sọ bẹ́ẹ̀.
Àwọn wòlíì wọ̀nyí, ẹnì wọ̀nyí fẹ́ kẹ́nìkan mọ̀ yìí pé wòlíì làwọn.
Àwọn wòlíì wọ̀nyí tán jẹ́ gidi, tán jẹ́ ọ̀ríjínà, tán kì í ṣe fẹ́ẹ̀kì, wọn ń fẹ́ kéèyàn ó mọ̀ wọn.
Lánàá a sọ̀rọ̀ débi pé ìmọ̀, ìwà, ìmọ̀ òun ni wọ́n fi ń di wòlíì.
Bàbá wa fi yé wa lánàá wípé ìmọ̀ àti ìwà òun náà fi ń di wòlíì.
Àti ìfẹ́ Ọlọ́run.
Àti ìfẹ́ Ọlọ́run.
Ìfẹ́ Ọlọ́run àfẹ́tán.
Ìfẹ́ Ọlọ́run àfẹ́tán.
Tó ò ní rántí nǹkan kan tayọ òun náà.
Tó ò ní rántí nǹkan kan tayọ Ọlọ́run nìkan.
Ìyẹn náà ń pè ní fanáà o.
Ìyẹn ni pé èèyàn ti tán sára Ọlọ́run pátápátá.
Àwọn kan ní wọ́n fi ń di wòlíì nìyẹn.
Àwọn nǹkan tán fi ń di wòlíì nìyẹn.
Ẹni tó ti tán sára Ọlọ́run pátápátá, tọ́lọ́run ti nífẹ̀ẹ́ débẹ̀, tó nífẹ̀ẹ́ Ọlọ́run, lọ́lọ́run máa ń mú ní wòlíì ààrẹ. Irun ẹ̀ lè má pọ̀ o. Tẹ̀sùbá ẹ̀ lè má pọ̀.
Allahu Akbar.
But àwọn nǹkan wọ̀nyí yóò ní ju ẹgbẹ́ ẹ̀ lọ.
Allahu Akbar.
Yẹni pé kò yóò nífẹ̀ẹ́ Ọlọ́run tayọ.